In the wake of calls for planned protest on the August 1st. The meeting is being attended by the Vice President, Senator Kashim Shettima, members of the President's Cabinet, the Secretary to the Governor of the Federation, SGF Senator George Akume, the Group Chief Executive Officer of Nigerian National Petroleum Company Limited, Mr. Mele Kyari, the Inspector General of Police, IGP Kayode Egbetokun, the Minister of Information and National Orientation, Mr. Mohammed Idris, Minister of Justice and Attorney General of the Federation, Lateef Fagbemi, among others. In attendance from the traditional rulers are the Sultan of Sokoto, Mr. Mohammed Abubakar III, Oni of Ife, Oba Adeyeye Enitan Ogunwusi, Dein of Agbo, His Royal Majesty Benjamin Ikechukwu Kiagboroku Z1. It was gathered that the meeting might not be unconnected with moves to appease those planning to protest against the present administration over the prevailing economic situation in the country. The Defense Headquarters expressed concern about the potential of violent elements to hijack the planned nationwide protest against hardship. The Defense Headquarters added that intelligence report shows that the protest is a ploy to replicate what happened in Kenya. Major General Edward Buba, Director of Defense Media Operations, made this known during a press briefing in Abuja. However, he declared that the military will not allow the nation to descend into chaos and will take action to prevent violent occurrences. The federal government has not yet commenced direct payment of the monthly allocation to Nigerians' 774 local government areas. Minister of Finance and Coordinating Minister of the Economy, Mr. Wale Edun, explains that the Supreme Court proceedings has not yet been communicated to the Attorney General of the Federation for proper study and implementation. Recall that on July 11, 2024, a seven-man panel of the Supreme Court granted financial autonomy to the local governments, a decision opposed by some state governors. The Federation Account Allocation Committee held its monthly meeting last week, which was supposed to mark the start of the direct disbursement of funds to the local government areas. Mr. Edun highlighted that the process is still in its early stages and further steps will be taken once the full details are available. The Minister of Youth Development, Dr. Jamila Bio Ibrahim, has announced that the portal for the restructured Youth Investment Fund of 110 billion naira will be accessible in the coming days. The minister made this announcement during a courtesy visit to the Middle Belt Youth Council to our office in Abuja. She emphasized that the fund is designed to provide crucial support for businesses owned by young entrepreneurs who are currently experiencing financial challenges. Omolara Eson, Director of Press and Public Relations, stated this today in Abuja that the minister noted the fund aims to offer financial assistance, mentorship, and resources to help these businesses overcome their struggles and thrive. The Senate has vowed to expose saboteurs in the petroleum sector and those responsible for the importation of toxic fuel into the country. The Senate Ad hoc Committee to investigate the alleged economic sabotage in the Nigerian petroleum industry made this assertion during a press conference in Abuja. The chairman of the ad hoc committee, Senator Opeyemi Bamidele, who is also the majority leader of the Senate, read the text at the press conference flanked by all members of the panel. According to him, the committee will definitely unravel the root of economic sabotage in Nigeria's petroleum industry and make necessary recommendations that will entrench global best practices in the industry and open it up for more investments, especially in the midstream and downstream sectors. It's news and report on Melody 107.7 FM. Still ahead.
In Lagos State, five die as building collapse in Lagos. In business news tonight, FG has exited Way and Means set to open $500 million bond for diaspora Nigerians. And in sports, Man City stars Ederson Alvarez seeking exit. We take a break now. When we come back, we'll bring you more stories. Please stay with us.
Dear Lagosians, cholera is spreading in our city and it is our responsibility to curb and stop it. Protect yourself and your loved ones. When you feel any of these symptoms, diarrhea, vomiting, abdominal cramps, and unusual thirst, amongst others, please visit the nearest hospital to you for proper diagnosis. You can take action by maintaining a clean and healthy environment, washing your hands frequently, avoid open and contaminated food and water, as well as seek medical attention immediately if symptoms persist. Prevention is key. Let us work together to stop the spread of cholera in Lagos. Stay safe, stay healthy.
Welcome back. In Lagos State, no fewer than five persons have been confirmed dead in a collapsed building in the Maryland area of Lagos State. The early morning incident happened at Arojobe Estate of the community today. It was learned that a set of three-story under construction collapsed and trapped some of the workers working on the site. Confirming the incident, the permanent secretary of the Lagos State Emergency Management Agency, LASEMA, Olufemi Oke Osonyintola, said the incident happened at Maryland in Lagos. He stated that the five males who were recovered dead at the building were site workers. In health news tonight, Governor Usman Ododo has been urged to assent to the HIV anti-stigma bill passed by the Kogi State House of Assembly in June this year. The Executive Director, Initiative for Grassroots Advancement in Nigeria, Hamza Aliyu, made the call in Lokoja at a one-day media roundtable for advancing the HIV stigma bill and addressing issues around the stigma reduction. Mr. Aliyu said the state government should ensure that the right of the over 300,000 people living with HIV/AIDS in the state should be protected. He explained that the objective of the bill, when assented to by the governor, would prevent new infections and would also help against stigmatization. Moving to business news, the Minister of Finance and Coordinating Minister of the Economy, Mr. Wale Edun, has disclosed that the administration of President Bola Tinubu has exited ways and means within one year. Addressing a press conference on the half-year performance of the economy in Abuja today, he also said that the most critical thing for President Tinubu right now is how to bring down prices of food in the country. According to Mr. Edun, the federal government will in the next 4 weeks float a $500 million bond to attract diaspora Nigerians and to enable Nigerians who have funds abroad to bring their funds home for investment. In entertainment news, the Muslim rights concerns have called for the ban on the yet-to-be-released movie where popular actress Nancy Isime and other actresses wore burqa, an Islamic full covering popularly called the niqab, and brandished dangerous weapons. The group described the movie as satanic, adding that it depicts Muslim women as criminals and incites the public against them. The call was made in a statement signed by the Executive Director MURIC, Professor Ishaq Akintola, today. The statement read, the upcoming film, which was recently unveiled by Nancy Isime, shows women in niqab brandishing dangerous weapons and robbing banks. It is Islamophobia taken to the highest level. This film is satanic, repugnant, and provocative. Finally, sport. Manchester City could be facing a double blow as reports suggest goalkeeper Ederson and striker Julian Alvarez are looking to leave the club. According to reports, the reasons behind their potential departures have now come to light. According to According to The Athletic, Ederson, a mainstay in Pep Guardiola's squad since 2017, is reportedly attracted by lucrative offers from Saudi Pro League clubs. However, a recent incident in City's match against Tottenham seems to have played a crucial role in his decision. Primus Media has nominated Waris Agbola of Melody FM for the 2024 Primus Media City Awards in the Best Sports Presenter Yoruba category. The nomination highlights Agbola's outstanding contribution to sports journalism. The Primus Media City Awards is a prestigious event where winners are selected by dedicated panels of judges. We wish our very own Waris Agbola the best. Just before we go, a recap of the major stories. President Bola Tinubu is currently holding a private meeting with traditional rulers at the Council Chamber, Presidential Villa, Abuja. In Lagos State, no fewer than 5 persons have been confirmed dead in a collapsed building in the Maryland area of Lagos State. In business news, federal government has exited Way and Means, set to open $500 million bond for diaspora Nigerians. And in sports, Manchester City could be facing a double blow as reports suggest goalkeeper Ederson and striker Julian Alvarez are looking to leave the club. We have now come to the end of the news and report on Melody 107.7 FM. Poor sanitation can be life-threatening. Let us strive to maintain proper sanitation and practice good hygiene to safeguard our communities from diseases. Connect with us on all social media platforms at Melody FM 1077. The news was compiled by Omotayo Omotade Adegbaye and edited by Roland Imoyera. I am Hamida Arebe. Good evening and thank you for listening.
Melody 107.7 FM. Máyìkúrò ńbẹ̀.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin èèyàn wa. Àsìkò iṣẹ́ òní, ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ lámúdé láti ìkànnì Melody 107.7 FM. Ọmọ́táyọ̀ Ọmọ́tadé Àdégbàyí lóníròyìn yín. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn ọ̀hún. Ààrẹ Bọ́lá Tinubu ṣèpàdé pọ̀ pẹ̀lú àwọn orí adé ọrùn lẹ̀kẹ̀ ní Aso Rock Villa ní ilé ìgbé ààrẹ nílùú Àbújá lónìí. Ní ìpínlẹ̀ Èkó, èèyàn márùn-ún dọ̀rùn rọ̀rùn àrèmábọ̀ nítorí ìṣẹ̀lẹ̀ ilé tó dà wó ní ìpínlẹ̀ Èkó. Lórí ìròyìn tó ní ṣe pẹ̀lú okòwò àtọ́rọ̀ ajé wa fún tòní, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ní òun ò yá owó mọ́ o lọ́dọ̀ báńkì àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ọgbà bẹ́ẹ̀ ni yóò ṣe àgbéǹde owó tó tó 500 mílíọ̀nù dọ́là láti fojú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílẹ̀ òkèèrè mọ́ra. Lórí ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Man City ṣeéṣe kó pàdánù àwọn kànrìnkànrìn agbábọ́ọ̀lù rẹ̀ torí pé àwọn kan nù wọn ò tí ń wọ́nà láti lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù mi. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ ilẹ̀ Bọ́lá Tinubu níròyìn fìdí ẹ̀ múlẹ̀ wípé ní gbogbo ìgbà tá à ń kó ìròyìn yìí jọ, ó ṣèpàdé alátìlẹ̀kùnmọ́rí ṣe ò pẹ̀lú àwọn orí adé ọrùn lẹ̀kẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ní ilé ìgbé ààrẹ nílùú Àbújá. Ìpàdé ọ̀hún ni àwọn ládéládé lóyè lóyè wà ń bẹ̀, tó sì jẹ́ ìpàdé ẹlẹ́ẹ̀kejì Tí ààrẹ Bọ́lá Tinubu yóò ṣe papọ̀ pẹ̀lú àwọn èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí. Ṣáájú àkókò yìí ló ti kọ́kọ́ ṣèpàdé pọ̀ pẹ̀lú àwọn gómìnà gómìnà ẹgbẹ́ òṣèlú APC. Ìpàdé ọ̀hún ní igbákejì ààrẹ ilẹ̀ Kashim Shettima náà wà ńbẹ̀, tó fi mọ́ àwọn ọmọ ìgbìmọ̀ alábàáṣiṣẹ́pọ̀ ààrẹ Bọ́lá Tinubu náà, èyí tá a ti rí akọ̀wé ìjọba àpapọ̀ ilẹ̀ George Akume, ẹni tó jẹ́ adarí iléeṣẹ́ elépo rọ̀bì orílẹ̀-èdè Nàìjíríà Mele Kyari, ẹni tó sì tún jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá yányán nílẹ̀ yìí Káyọ̀dé Ẹgbẹ́tókun, tó fún wọn mínísítà fétò ìròyìn Mohammed Idris, mínísítà fún ẹ̀ka ètò ìdájọ́ Lateef Fagbemi ni wọ́n wà níbi ìpàdé ọ̀hún. Bákan náà, àwọn orí adé ọrùn lẹ̀kẹ̀ tí wọ́n wà níbi ìpàdé ọ̀hún nù wọn láti rí Sultan tìlú Sokoto Muhammed Abubakar kẹta, Ọọ̀ni tìlú Ilé-Ifẹ̀ Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, tó fi mọ́ Déyìn tìlú Àgbọ̀ Ọba Benjamin Ikechukwu Keagborokuzi 1. Ìròyìn tó fìdí ẹ̀ múlẹ̀ wípé ìpàdé ọ̀hún ni wọn ò tí ì lè sọ bóyá ó ní nǹkan ṣe pẹ̀lú ìfẹ̀hónúhàn táwọn kan ní lọ́kàn láti gùnlé jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ètò ààbò ilẹ̀ yìí ti kọminú o lórí àwọn tí wọ́n ní lọ́kàn láti gùnlé ìfẹ̀hónúhàn, pẹ̀lú àlàyé wípé àwọn ti kẹ́fín wípé àwọn kan fẹ́ já ìfẹ̀hónúhàn náà gbà mọ́ wọn lọ́wọ́. Iléeṣẹ́ ètò ààbò ilẹ̀ yìí ló mọ̀ ń sọ̀rọ̀ ìdí mímọ̀ nínú àtẹ̀jáde eléyìí tí ẹni tó jẹ́ olùdarí ètò ìròyìn fún iléeṣẹ́ ètò ààbò ilẹ̀ yìí, Ọ̀gágun Edward Buba, tó fi síta níbi ìpàdé oníròyìn nílùú Àbújá. Níbẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn tí ń kẹ́fín wípé ìfẹ̀hónú ọ̀hún ó fẹ́ farapẹ́ irú ètò wáyé ní orílẹ̀-èdè Kenya, tí wọ́n sì wájú di mímọ̀ wípé iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ò ní fààyè gba irú ẹ̀ o, eléyìí tí ó lè dá wàhálà tàbí dàmí àlàáfíà àwùjọ orílẹ̀-èdè Nàìjíríà rú. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ò tí ì bẹ̀rẹ̀ sí ní san owó ní tààràtà sínú àsùnwọ̀n àwọn ilé ìjọba ìbílẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Mínísítà tó wà fétò ìṣúná nílẹ̀ yìí Wálé Ẹ̀dùn ló ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún o nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, pẹ̀lú àlàyé wípé ìdájọ́ ilé ẹjọ́ tó ga jùlọ eléyìí tó fìdí ẹ̀ múlẹ̀ wípé kí wọ́n máa san owó àwọn ìjọba ìbílẹ̀ tààràtà sínú àsùnwọ̀n wọn kò tí ì dé ọ́fíìsì agbẹjọ́rò àgbà ilẹ̀ yìí fún àyẹ̀wò finifini. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ní ọjọ́ 11 oṣù yìí náà ní ilé ẹjọ́ ọ̀hún ló kéde wípé kí àwọn ìjọba ìbílẹ̀ kí wọ́n dá dúró lórí ọwọ́ ara tiwọn o. Ìgbìmọ̀ tí ó sì ń mójútó pínpín owó láàrin ìjọba lẹ́ka mẹ́tẹ̀ẹ̀ta ṣèpàdé wọn lọ́sẹ̀ yìí, ṣùgbọ́n wọn ò tí ì bẹ̀rẹ̀ sí ní san owó ní tààràtà sínú àsùnwọ̀n àwọn ìjọba ìbílẹ̀. Wálé Ẹ̀dùn jẹ́ kó di mímọ̀ wípé wọ́n sì ń jíròrò lé lórí lọ́wọ́ ò. Lẹ́yìn tí wọ́n bá parí ìjíròrò lé lórí tán, wọ́n mọ̀ fi àbọ̀ rẹ̀ síta fáwọn aráàlú. Mínísítà tó wà fọ́rọ̀ àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà Jemila Bio Ibrahim ti kéde wípé láìpẹ́ láì jìnnà wọ́n ṣe ojú òpó ìtàkùn ayélujára eléyìí tí yóò wà fún pípèsè owó ìdókòwò fún àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tí àpapọ̀ rẹ̀ ó tó bílíọ̀nù lọ́nà 50 náírà láìpẹ́ láì jìnnà. Mínísítà ọ̀hún ló sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ nígbà tí àwọn ọ̀dọ́ láti àárín gbùngbùn orílẹ̀‐èdè Nàìjíríà ṣàbẹ̀wò ẹ̀ńlẹ́ńbẹ̀hún sí lọ́fíìsì rẹ̀ nílùú Àbújá. Níbẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ wípé owó ọ̀hún ni wọ́n ó fi ṣe àtìlẹ́yìn fún àwọn ọ̀dọ́ olókoòwò lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ń dojúkọ ìpèníjà owó láti lè mú kí okòwò wọn kó gbìnàyà. Ọmọlára Ẹ̀sán tó jẹ́ olùdarí ètò ìròyìn ní iléeṣẹ́ ọ̀hún wá jẹ́ kó di mímọ̀ wípé mínísítà ọ̀hún sọ wípé owó ọ̀hún náà fi ṣe ìrànwọ́ fún àwọn olókoòwò ọmọ ilẹ̀ yìí, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, láti lè lo owó náà fi gbọ́ àwọn bùkátà tí ó ní í ṣe pẹ̀lú iléeṣẹ́ wọn láti mú kí iléeṣẹ́ wọn náà kó kẹsẹ̀ járí. Ilé ìgbìmọ̀ asòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà ti jẹ́jẹ́ wípé àwọn ó ṣiṣọ́ lójú àwọn ọ̀tá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà ní ẹ̀ka epo rọ̀bì ilẹ̀ yìí o, tí wọ́n sì ń mójútó bí wọ́n ti ń kó àwọn epo rọ̀bì tí ọ̀dà wọlé lórílẹ̀-èdè Nàìjíríà. Ìgbìmọ̀ tẹ̀kótó tí wọ́n gbé kalẹ̀ láti ṣe ìwádìí lórí àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá tí wọ́n jẹ́ ọ̀tá ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé oníròyìn nílùú Àbújá. Alága ìgbìmọ̀ tẹ̀kótó ọ̀hún tó tún jẹ́ olórí ọmọ ẹgbẹ́ òṣèlú tó pọ̀ jùlọ nílé aṣòfin àgbà ilẹ̀, Sẹ́nitọ̀ Ọpẹ́yẹmí Bámidélé, jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti bẹ̀rẹ̀ ìjókòó ìjíròrò lé lórí o, àwọn ó sì túṣu désàlẹ̀ kòkò láti mọ àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá tí wọ́n fẹ́ ba epo rọ̀bì orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ o, tí wọ́n sì tún fẹ́ ba okòwò epo rọ̀bì jẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ ń gbọ́ láti ìkànnì Melody 107.7 FM. À ń padà bọ̀ láìpẹ́.
7 FM, máyìkúrò ńbẹ̀.
Ẹ̀yin èèyàn ìpínlẹ̀ Èkó, àrùn onígbáméjì ń ràn káàkiri àgbègbè wa. Ojúṣe wa sì ni láti dènà rẹ̀ kó má bàa máa ràn bí iná ọyẹ́. Dáàbò bo ara rẹ àtàwọn tó súnmọ́ ọ. Bí ẹ bá ń rí àwọn àpẹẹrẹ tàbí àwọn àmì yìí bíi ìgbọ̀nsẹ̀ gbuuru, èébì, inú rírun tàbí òǹgbẹ àbàdì bá ń gbẹ ọ́, yára tètè lọ sí ilé ìwòsàn fún àyẹ̀wò àti ìtọ́jú tó péye. Ẹ má gbàgbé o wípé ìmọ́tótó borí àrùn mọ́lẹ̀ gẹ́gẹ́ bí ọyẹ́ ti borí ooru. Ẹ jẹ́ ká tún àyíká wa ṣe, ká máa fọ ọwọ́ wa lóòrèkóòrè, ká sì ṣọ́ra fún irú oúnjẹ àti omi tá a máa mu, kí a sì tún lọ sí ilé ìwòsàn tí àwọn àpẹẹrẹ náà ò bá dáwọ́ dúró. Àrùn ò ní filé wa ṣe bùgbé o.
Ẹ káàbọ̀ padà, ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ wa ń tẹ̀síwájú. Ní ìpínlẹ̀ Èkó, kò dín ní àwọn èèyàn márùn-ún tí wọ́n pàdánù ẹ̀mí wọn ò nígbà tí ilé kan dà wó ní agbègbè Maryland ní ìpínlẹ̀ Èkó lónìí. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n ló ṣẹlẹ̀ lọ́wọ́ àárọ̀ òní ní agbègbè Arówójọbẹ̀ Estate. Gẹ́gẹ́ bí ìròyìn ti fi yé ni, ilé alájà mẹ́ta ọ̀hún tí wọ́n ń kọ́ lọ́wọ́lọ́wọ́ ní apá abìkan dà wó, tí àwọn òṣìṣẹ́ kan sì bọ́ á sí abẹ́ ilé tó dà wó ọ̀hún. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, akọ̀wé àjọ tí ó ń mójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ní ìpínlẹ̀ Èkó, Olúfẹ́mi Ọ̀kẹ́ Ọ̀sanyìntólú, jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀, tó sì jẹ́ kó di mímọ̀ pé òkú àwọn ọkùnrin márùn-ún ni wọ́n rí lábẹ́ ilé tó dà wó náà. Lórí ìròyìn tó ní í ṣe pẹ̀lú ìlera fún tàṣálẹ́ òní, Gómìnà Usman Ododo ti ìpínlẹ̀ Kogi ni wọ́n ti rọ̀ wípé kó buwọ́lu àbá òfin eléyìí tí ó dáàbò bo àwọn tí wọ́n ní kòkòrò àrùn HIV lára wọn ní ìpínlẹ̀ Kogi o, eléyìí tí ilé aṣòfin ìpínlẹ̀ Kogi ọ̀hún tí wọ́n ṣẹ̀ṣẹ̀ buwọ́lù láìpẹ́ yìí. Olùdarí àjọ kan tí ó rọ̀gbọ̀kú lé ìjọba ní ìpínlẹ̀ náà, Hamza Aliu, ló sọ̀rọ̀ yìí ní Lọ́kọjà níbi ìpàdé àpérò ọlọ́jọ́ kan níbi tí wọ́n ti jíròrò lórí ọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n ní kòkòrò àrùn HIV AIDS lára àti láti mú àdínkù dé bá bí àwọn èèyàn ti máa ń dẹyẹ sí àwọn èèyàn náà láwùjọ. Aliu jẹ́ kó di mímọ̀ wípé ó ṣe pàtàkì kí ìjọba buwọ́lu àbá òfin ọ̀hún eléyìí ni ó fi ẹ̀tọ́ àwọn èèyàn tí wọ́n tó 300,000 níye tí wọ́n ń gbé ní ìpínlẹ̀ náà tí wọ́n sì ní àrùn HIV AIDS lára múlẹ̀ dìgbì ò, tí wọ́n sì lè fi dáàbò bo ara wọn, torí wípé àfojúsùn àbá ọ̀hún tí wọ́n bá buwọ́ lù tán ó ní láti tún dènà kí àrùn náà máa ràn káàkiri àti láti dènà bí àwọn èèyàn ti ń dẹyẹ sí àwọn tí wọ́n bá ti lùgbàdì HIV AIDS. Lórí ìròyìn okòwò àtọ́rọ̀ ajé wa fún tòní, mínísítà tó wà fétò ìṣúná lórílẹ̀‐èdè Nàìjíríà, Wálé Ẹ̀dùn, ti jẹ́ kó di mímọ̀ wípé ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu ò yá owó mọ́ lọ́dọ̀ báńkì àpapọ̀ ilẹ̀ yìí láti bí ọdún kan sẹ́yìn báyìí. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ níbi ìpàdé àwọn oníròyìn tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ okòwò àti ọrọ̀ ajé nílùú Àbújá lónìí, ló jẹ́ kó di mímọ̀ wípé ìgbésẹ̀ tí ó kù tí ó sì jẹ́ bàájì fún ètò ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu báyìí ó ní bí ó ti mú iye tí oúnjẹ jẹ́ ní ọjà wálẹ̀, tí yóò sì rọrùn wọ̀kúwọ̀kú fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láti máa ra oúnjẹ bí ó ti wù wọ́n. Gẹ́gẹ́ bí Ẹ̀dùn ti wí, oníjọba àpapọ̀ ilẹ̀ yìí láàrin gbèdéke ọ̀sẹ̀ 4 sí àsìkò tá a wà yìí yóò ṣe àgbéǹde ìpín ìdókòwò owó tó tó mílíọ̀nù lọ́nà 500 dọ́là láti fojú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà nílẹ̀ òkèèrè mọ́ra kí wọ́n lè kó owó ilẹ̀ òkèèrè wá dókòwò lórílẹ̀-èdè yìí. Lágbo ìròyìn amúlùúdùn, ẹgbẹ́ kan tí ó ń dáàbò bo ẹ̀tọ́ àwọn múmìnì àti múmìnà òdodo lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti pè fún wípé kí wọ́n gbẹ́sẹ̀ lé sinimá àgbéléwò kan o, eléyìí tí gbajúgbajà òṣèré ní Nancy Isime àti àwọn akẹgbẹ́ rẹ̀ fẹ́ gbé ta láìpẹ́ yìí. Eléyìí ni òṣèyìn bí Nancy Isime ti fi àwòrán kan sórí ìtàkùn ayélujára Instagram rẹ̀ níbi tó ti wọ aṣọ àwọn ẹlẹ́hàá tó sì gbé àwọn nǹkan ìjà olóró dání. Ẹgbẹ́ ọ̀hún jẹ́ kó di mímọ̀ wípé irú àwòrán ọ̀hún àti sinimá àgbéléwò náà bẹ́ẹ̀ ó jẹ́ sinimá àsìtáàní ni o, tó sì jẹ́ pé tí wọ́n bá fi ilẹ̀ bẹ́ẹ̀ yóò jẹ́ kí àwọn èèyàn máa fojú wo àwọn múmìnà àti múmìnà òdodo tí wọ́n jẹ́ obìnrin gẹ́gẹ́ bí agbésùnmọ̀mí àti àwọn ọ̀daràn láwùjọ. Nídìí èyí, ẹni tó jẹ́ adarí ẹgbẹ́ ọ̀hún, ẹgbẹ́ MURIC, ẹ̀yìn ọ̀jọ̀gbọ́n Isaac Akíntọ́lá wa jẹ́ kó di mímọ̀ wípé àwọn ò nífẹ̀ẹ́ o kí wọ́n gbèrú sinimá náà síta o, tí wọ́n sì ń pè fún wípé kí wọ́n fi òfin de sinimá ọ̀hún kó tó di wípé wọ́n ó tiẹ̀ láǹfààní Láti gbé síta débi pé àwọn èèyàn ò mọ̀ wò ó lórí agbàgbé. Ká tó mọ̀ lọ lórí ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ló ṣeé ṣe kó jẹ́ pé wọ́n ó gba nǹkan mọ́ra ò pẹ̀lú bí ọ̀kan àwọn méjì lára wọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù ọ̀hún, aṣọ́lé wọn Ederson àti àtàmátàsé wọn Julian Alvarez, wọ́n ti ń fojú sọ́nà àti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù míì. Gẹ́gẹ́ bí ìròyìn ti fi yé ni o, àwọn èèyàn òun ni wọ́n ní oríṣiríṣi ìdí tí wọ́n fi fẹ́ gbé ìgbésẹ̀ náà. Gẹ́gẹ́ bí ìròyìn ti fi ojú ẹ̀ hàn dé, Ederson tó ti wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù ọ̀hún láti ọdún 2017 ni wọ́n ní àwọn agbábọ́ọ̀lù míì nílẹ̀ òkèrè, pàápàá jùlọ ikọ̀ agbábọ́ọ̀lù kan láti orílẹ̀-èdè Saudi Arabia, ti ń fa ojú rẹ̀ mọ́ra, eléyìí tó sì ti ń fi hàn nínú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ eléyìí tí ó ń gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù náà láìpẹ́ yìí. Iléeṣẹ́ Primus Media ti kéde Waris Agboola tó jẹ́ oníròyìn eré ìdárayá Yorùbá ní iléeṣẹ́ yìí gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn tí ó dáńtọ́ tí wọ́n sì fún ní àmì ẹ̀yẹ iléeṣẹ́ Primus Media Award fún ti ọdún yìí. Gẹ́gẹ́ bí ìròyìn ti fi ìdí ẹ̀ múlẹ̀, àmì ẹ̀yẹ ọ̀hún ló jẹ́ ọ̀kan lára àwọn àmì ẹ̀yẹ o eléyìí tó dáńtọ́ tí wọ́n fi ń kéde àwọn tí wọ́n bá dáńtọ́ nídìí iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́. Ní báyìí náà, iléeṣẹ́ Melody FM fojú sọ́nà fún pé Waris Agboola ni yóò gba ife ẹ̀yẹ náà wálé. Ká tó mọ́ lọ, àwọn kókó tá a mẹ́nubà lẹ́ẹ̀kan sí. Amọ̀wá fún yín wípé Ààrẹ Bọ́lá Tinubu ń ṣèpàdé pọ̀ pẹ̀lú àwọn orí adé ọrùn lẹ̀kẹ̀ ní ilé ìgbé ààrẹ nílùú Àbújá. Ní ìpínlẹ̀ Èkó, kò dín ní èèyàn márùn-ún tí wọ́n gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra nígbà tí ilé kan dà wó ní agbègbè Maryland ní ìpínlẹ̀ Èkó. Lórí ìròyìn okòwò àtọrọ̀ ajé wa fún tòní, ìjọba àpapọ̀ ilẹ̀ tí ní òun ò san owó kankan tàbí yá owó kankan lọ́dọ̀ báńkì àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Lórí ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ló ṣeé ṣe o kí wọ́n pàdánù àwọn agbábọ́ọ̀lù rẹ̀ méjì kan torí wípé wọ́n ti ń fojú sọ́nà fún àti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù míì. Èyí ló pin ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ wa fún ti ìrọ̀lẹ́ òní ní ìkànnì Melody 107.7 FM. Ẹ mọ́ gbàgbé, ìmọ́tótó borí àrùn mọ́lẹ̀ gẹ́gẹ́ bí ọyẹ́ tí borí ooru. Ẹ tọ́jú àyíká yín o láti lé àrùn jìnnà sí àyíká wa. Ẹ darapọ̀ mọ́ wa lórí gbogbo àwọn ìtàkùn ayélujára wa @MelodyFM107.7. Roland Ìmọ̀yẹ̀rà lólóòtú ìròyìn tẹ́ gbọ́ tán yìí. Ọmọ́táyọ̀ Ọmọ́tadé Adégbàyí ló kà sétí ìgbọ́ yín. Mo kí yẹn kú ìrọ̀lẹ́, ẹ ṣeun bí ẹ ti ń gbọ́ wa.
Melody 107.7 FM, máyìkúrò ńbẹ̀.
Ìpè Professor Mojo ló ní ẹ máa bọ̀, 2024 prayer congress lórí òkè ògo Àṣejìrẹ́ nìbàdàn. Àkórí ìpàdé àdúrà yìí ní "By this time tomorrow", ní wòyí ọ̀la.
Òkìkí ẹ̀ tó ti ń kàn. Orí òkè ògùn Àṣejìrẹ́ Ìbàdàn yóò tún gbọ́ bítíbitì èrò lálejò. Prayer congress tó máa mi gbogbo àgbáyé jìgìjìgì tọdún yìí tó ti wọlé dé o. Ọjọ́ 12 ọ̀tọ̀ọ̀tọ̀ la fi ṣe lórí òkè ògùn Àṣejìrẹ́ Ìbàdàn. Aago 9 àárọ̀ àtàgọ́ 9 alẹ́ ní pàdé àdúrà ó máa wáyé lójoojúmọ́. Ó máa lágbára gan ni. Tọdún yìí tó máa kọjá àfẹnuròyìn. Ó bá gbàgbọ́, ó máa ní testimony tó bá wà gbà bẹ́ẹ̀. Wednesday, July 31 ọdún yìí ló máa bẹ̀rẹ̀. Títí wọ Sunday, August 11 ọdún yìí ni o. Àkórí prayer congress tọdún yìí ni "By this time tomorrow", ní wòye ọ̀la. Ọwọ́ lágbára Ọlọ́run tó máa sọ̀kalẹ̀ sí sẹ́mi àti iṣẹ́ ìyanu mẹ́rin rí. Nípasẹ̀ wòlíì rẹ̀ Prophet Sam Òjó lórúkọ Jésù gbàgbẹ́. 2024 prayer congress lórí òkè ògùn Àṣejìrẹ́ Ìbàdàn. Jésù retí rẹ̀, jájọ́ pàdé níbẹ̀.
Ìwé ìròyìn Yorùbá tó tán lè yí o. Agbẹnusọ